Ya eriwo fún gbogbo ẹ̀yin ọmọ wòrò sọ pé ẹ̀hùn lẹ́ o. Apani gboko tọ̀nà òṣó, òòrùn ní wẹ̀wẹ̀ jẹ́ kanlẹ̀ o. Ilẹ̀ ni mo tẹ̀ kí n tó tọ̀ pọ́n. Ọ̀pẹ̀ tẹ́rẹ̀ẹ́rẹ́kẹ̀ ní àsìbùkà 16. Adífá fún Ọ̀rúnmìlà, wọ́n ní bàbá òní bímọ sótù fẹ̀ yín. Mo gbọ́ títí mo rí wọn rí wọn. Ìgbà tí ó kọ́ bí ó bọ́mọ ni mo bí tán ni mo fi ń sàárà. Òun ni wọ́n fi joyè alára. Ìgbà tí ó tún bí ó bí ọ̀ràn ọmọ tajérò o. Òun ni wọ́n fi joyè àjèrò o. Ìgbà tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni mo funfun lára gbẹrúgbẹrú. Òun ni wọ́n fi joyè ọlọ́yẹ̀ mo yin. Ìgbà tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni mo ń ké gìtà o. Òun ni wọ́n fi joyè alákejì. Ìgbà tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni mò ń ṣẹ́ gìtà lọ́jà Èjìgbò mẹ́kùn o. Òun ni wọ́n fi joyè onítàgé ọ̀lẹ́lẹ́. Ìgbà tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni mò ń fẹ́ lù ú ta lọ́jà Èjìgbò mẹ́kùn o. Òun ni wọ́n fi joyè ẹlẹ́jẹ̀ lu mo pé. Ìgbà tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni ọ̀ràn mi tó gún gẹ́gẹ́. Òun ni wọ́n fi joyè ọwárangún àga. Ìgbà tí ó tún bí ó bí, ìgbà tí mo bímọ tán ni wọ́n ń fọwọ́ ọmọ mi wọ̀ mí. Òun ni wọ́n fi jọ lọ́wọ́ ló tù ú fẹ́ o. Ọ̀rúnmìlà wá dájọ́ ọdún, ó sọ fún gbogbo àwọn ọmọ rẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ. Ọ̀rúnmìlà sọdún ó sọdún kọ́. Ọlọ́wọ̀ náà sọdún ó sọdún kọ́. Ọ̀rúnmìlà fa osùn dẹ lọ́wọ́. Ọlọ́wọ̀ náà fa osùn dẹ lọ́wọ́. Ọ̀rúnmìlà bọ́ sálúbàtà idẹ. Ọlọ́wọ̀ náà bọ́ sálúbàtà idẹ. Aláradé ọlábọ́rúbọyè bọ́ síṣẹ́ bàbá. Ajéròdé ọlábọ́rúbọyè bọ́ síṣẹ́ bàbá. Ọwárangún àgádé ọlábọ́rúbọyè bọ́ síṣẹ́ bàbá. Ẹlẹ́jẹ̀lú mọ̀pẹ́dé ọlábọ́rúbọyè bọ́ síṣẹ́ bàbá. Ọlọ́yẹ̀mọ̀yídé ọlábọ́rúbọyè bọ́ síṣẹ́ bàbá. Alákẹ́gídé ọlábọ́rúbọyè bọ́ síṣẹ́ bàbá. Onítàgé ọ̀lẹ́lẹ́dẹ́ ọlábọ́rúbọyè bọ́ síṣẹ́ bàbá. Ọlọ́wọ̀ ló tún fẹ́ wá dé ó dúró. Ọ̀rúnmìlà ní ìwọ ọlọ́wọ̀, ìwọ náà pábọ́rúbọyè bọ́ síṣẹ́ bàbá. Ọlọ́wọ̀ lòun ò lè pábọ́rúbọyè bọ́ síṣẹ́ bàbá. Ọ̀rúnmìlà ní èétí jẹ́. Ọlọ́wọ̀ ní ìwọ Ọ̀rúnmìlà sọdún òun sọdún kọ́. Ìwọ Ọ̀rúnmìlà fòsùn dẹ lọ́wọ́, òun ọlọ́wọ̀ náà fòsùn dẹ lọ́wọ́. Ìwọ Ọ̀rúnmìlà dádé, òun ọlọ́wọ̀ náà dádé. Ìwọ Ọ̀rúnmìlà fa òsùn dẹ, òun ọlọ́wọ̀ náà fòsùn dẹ. Ìwọ Ọ̀rúnmìlà bọ́ sálùbàtà idẹ, òun ọlọ́wọ̀ náà bọ́ sálùbàtà idẹ. Bẹ́ẹ̀ wọ́n ní orí adé kan kì í forí balẹ̀ fẹ́nìkan. Ní Ọ̀rúnmìlà bá bínú, ó fòsùn dẹ̀rẹ̀ tú. Ọ̀rúnmìlà bá kọrí sí ìdí ọ̀pẹ àgùnká ìtọ́yà sí bùkà 16 o. Tó bá di pé aboyún lé òbí wẹ́rẹ́, ọkùnrin dùbúlẹ̀ àìsàn o. Àgàn ò tọwọ́ àlà bòsùn o. Akérèmọdò wẹ̀wùràwé, àtọ́gbẹ̀mọkùnrin nídìí, obìnrin ò rásẹ̀ rẹ̀ mọ́ o. Iṣu pẹ̀yìn ò ta, àgbàdo tàpẹ́ kò gbó, èrè yọjú ọ̀pọ̀lọ́, òjò pápá pákán sílẹ̀ adìẹ sámi o. Apọ́nbẹ sílẹ̀ ewúrẹ́ mu jẹ. Gbogbo ayé wá wí pé nígbà tí Ọ̀rúnmìlà làòpìtàn bẹ́ẹ̀ láyé, ayé kò rí rúdurùdu báyìí. Ní àwọn ọmọ Ọ̀rúnmìlà bá méjì kẹta wọn ló kó awo. Wọ́n ní kí wọ́n rékù méjì olùwéré, kí wọ́n rẹ́jà méjì yábí ìwẹ̀ gbàdà o, kí wọ́n rí adìẹ méjì abẹ̀dọ̀ lúkẹ́lúkẹ́, kárú ewúrẹ́ méjì àbàmú rẹ̀ dẹ́rẹ́dẹ́, ẹ̀ńlá méjì tó fi wo sòsù ká o. Nígbà tí wọ́n rúbọ tán, wọ́n wá kọrí sídìí ọ̀pẹ àgùnká èyí tó yà sí búkà 16. Wọ́n ṣe ìfakárelé ọmọ ẹni rẹ̀. Ọ̀rúnmìlà kárelé ọmọ ẹni rẹ̀. Ọmọ ẹnìkan ṣàkàbí àbọ̀n. Ifá kárelé ẹ̀wí ilé àdó. Ìrìn mi lóde Ọ̀wọ̀ o. Mọ̀ pé eléré, mọ̀ bá ọ̀tún, mọ̀ pé ẹlẹ́jẹ̀lú. Ifá kárelé gbọ́lájókòó ọmọ erin tí.
Tí fọ́n ọmọ ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ tí tú jẹ́ àjàwọ́dọ̀, ọmọ àṣẹ̀ṣẹ̀ yọ ọgọ́mọ̀ tí fún ní gínigín, ọmọ ejò méjì tí sáré garangaran lórí eréwé, ọmọ náà jókòó mọ́jọ́ òrùn, ọmọ náà jókòó mọ́mọ́ jẹ́lu jù o. Ọ̀rúnmìlà ní òun ò tún rèé lé mọ́. Ó ní kí wọ́n tẹ́wọ́ wá fún wọn ní ìkín 16. Ó ní bẹ́ẹ̀ bá délé, bẹ́ẹ̀ bá fowó níláyé, ẹni tẹ́ mọ́ bínú. Bẹ́ẹ̀ bá fàyà níláyé, ẹni tẹ́ mọ́ bínú. Ọmọlẹ̀ bá fẹ́ bí ilé lẹ̀ bá fẹ́ kọ́ láyé, ẹni tẹ́ mọ́ bínú. Aṣọ lẹ̀ bá fẹ́ níláyé, ẹni tẹ́ mọ́ bínú. Ire gbogbo lẹ̀ bá fẹ́ níláyé, ẹni tẹ́ mọ́ bínú. Nígbà tí wọ́n délé, gbogbo rẹ̀ náà ni wọ́n rí. Ọ̀rúnmìlà fèdèfẹ̀ iyọ̀ ẹ̀là sòde ìfàrẹ́lẹ́ olókun kọ̀ wálé mọ́. Ọlẹ́ni ẹ̀rí ẹ̀pẹ́ múṣe bàbá. Ọ̀rúnmìlà ìfalẹ̀ kú òní ọ̀lẹ́sẹ̀ o. Kú òní ọ̀lẹ́sẹ̀ o. Ọ̀rúnmìlà ìfalẹ̀ kú òní ọ̀lẹ́sẹ̀. Ọ̀rúnmìlà ìfalẹ̀ kú òní ọ̀lẹ́sẹ̀ o.
Ọ̀rúnmìlà ìfalẹ̀ kú òní ọ̀lẹ́sẹ̀ o.
Abọ́rúbọ̀yè gbogbo àwo, gbogbo àwo, abọ́rúbọ̀yè gbogbo àwo, ìbà fún Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín, abọ́rúbọ̀yè gbogbo àwo.
Abọ́rúbọ̀yè gbogbo àwo, gbogbo àwo, abọ́rúbọ̀yè gbogbo àwo, ìbà fún Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín, abọ́rúbọ̀yè gbogbo àwo.
Ìbà Olódùmarè, ọba tó láyé, ọba tó lòdì ọ̀run, ọba bẹ̀bẹ̀ títí.